Káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kóyún ní mo kásẹ̀ ẹ̀dí o, àǹtí ìdílẹ̀kẹ̀ mo kí yín o. Ìyá àbèjì mo kí yín, ìyá àbẹ́ta mo kí yín, bọ̀dá akọ̀wé mo kí yín. Oníṣẹ́ ọwọ́, ìyá káràkátà, ìyá olóúnjẹ, gbogbo yín mo kí. Ẹ̀yin ìyá aláṣọ mo kí yín wà tàjèrè o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta nǹkan ọ̀kọ́lé, gbogbo yín mo kí. Ẹ̀yin tẹ́ ń tèso, gbogbo yín mo kí o. Ọlọ́run má fẹ́ràn wa o. Ó sì ó ṣàánú wa, gbogbo nǹkan ló fi rọ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n àìfarabalẹ̀ àwa ìwé òwò yìí ní ọ̀já àwọn àgbà àtijọ́ ni òjì wọ́n máa sọ̀wọ́ kúdúrú sí wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òjókòó tàgbà kí wọ́n ó ṣe dáadáa ságbà. Sẹ́ni tí ò tiẹ̀ lè kí àgbàlagbà dáadáa débi yóò gbẹrù lọ́wọ́ àgbà, ńbẹ́ làgbà náà yóò mú un tó jẹ kù, yóò sọ pé ìwọ ọmọdé yìí gbà ọ tọ́jú ẹ̀. Ẹ́ níbo ni ó ti ṣe bẹ́ẹ̀? Látijọ́ tí àwọn àlejò bá wá àwọn bàbá tiwa wá ní àwọn àgbà àṣègùn tí wọ́n bá wá, òru ni wọ́n máa sọ̀rọ̀. Ìpàdé awo kọ́, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ àṣírí, òru ni wọ́n máa sọ. Wọ́n ní akọ̀wé máa kọ ọ́ lẹ̀, máa kọ ọ́ sílẹ̀. Lára àwọn tí mo gbọ́njú mọ̀ lọ́dọ̀ bàbá tó bí mi dáadáa, tí àwọn àlejò bá wá wọn wá, wọ́n máa fúnra wọn ní nǹkan. Tọ́rẹ́ kìíní bá wá, yóò wá tọ́jú àṣírí pamọ́ sọ́dọ̀ ọ̀rẹ́ kejì. Àní àyíbá àmọ́ o, òun lè ní yọ pẹ́ kọ́ má pẹ́, ọmọ rẹ̀ lágbájá báyìí bá ń kó iṣẹ́ ilé lọ́wọ́, báyìí yọ̀ǹda ẹ̀ fún. Mo gbọ́njú mọ́ àárín tí mò ń sọ̀rọ̀ yìí dáadáa. Báwọn àgbà àtijọ́ tí bí wọ́n ti ń tọ́jú àṣírí síra wọn lọ́wọ́ nì. Ọmọ ò sì ní mọ nǹkan kan. Yọ kàn ṣàdédé ni pé bóyá bí bàbá òun bá kú, lágbájá mo fẹ́ rí ọ, bàbá rẹ o. Gẹ́gẹ́ bí àdéhùn, ó ní fún ọ níhùn báyìí, ìwọ náà kọ́ ọ lẹ̀. Èyí táwọn ò fi fúnra wa lóde òní, oògùn owó làwọn ọ̀dọ́ ń wá kiri. Àwọn àgbà àtijọ́ èèkọ ni wọ́n ń rà kalẹ̀. Àwọn ń ra orúkọ ní àtọmọlúàbí. Wọn ò sáré ilé, wọn ò sáré ọkọ̀, tí wọ́n ní pé wọ́n gbọmọ ọlọ́mọ lẹ̀ kí wọ́n sì máa ṣàdúrà fún wọn. Ẹ dákọ̀ àgbà àtijọ́ tó ra jíìpù fún wọn. Níbo nílé wọn wà? Àfẹ̀yí tọ́lọ́run bá ní kọ́ bá láàánú pàdé nínú àwọn tó ṣiṣẹ́ fún tí wọ́n ra nǹkan mèremère fún. Lóòótọ́ o, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni wọ́n ṣoore fún aláìmoore náà tó pọ̀ tí wọn ò ní fẹ̀mí ìmoore hàn. Tó yẹ pé bóyá wọ́n tún gbàbì kan lọ, kọlọ́n kọ́sá ṣàánú gbogbo wa. Àṣírí yìí tọpamọ́ sára ẹ̀dùn àrá, ó ti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà, ṣùgbọ́n ń kọ́ wa ní nǹkan kan sí méjì lára rẹ̀. Tí a bá jẹ́ nítorí pé àyà rẹ̀ máa jájú, a ti sọ̀rọ̀ lórí rẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn ò rí fídíò yìí mọ́ la tún fi tún mi ṣe báyìí. Kẹ́ni àyà rẹ̀ bá máa já tàbí tọ́ta bá pọ̀ fún, tí bá ń lo iṣẹ́ yìí, yóò rí yàtọ̀ dáadáa. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, àtọrọ nǹkan kan lọ́wọ́ yín jàdúrà lọ, bẹ́ẹ̀ fún wa lówó àgbà á o. Kódà bẹ́ẹ̀ rọkọ̀ bùn wa àgbà á. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ti sílẹ̀ táwọn èèyàn ti lò ó tí wọ́n sì bá a bẹ́ẹ̀, wọ́n dúpẹ́ fún wa, àwa náà dúpẹ́ fún yín, Ọlọ́run bá a dúpẹ́ fún yín o. Àwọn Yorùbá ní àìjúbà àfògùn sínú kú. Bọ́ ọ bá ní méjì lọ́wọ́ tó lọ́ọ́ fẹ́ ọ̀kan lẹ̀, ó wọ́n gan ò ní rí gbà lọ́wọ́ ẹni ó ní márùn-ún. Ẹ̀dùn àrá, ọmọ táyà rẹ̀ bá máa já, ẹ jù ú sínú omi, Ẹ gbé omi kaná kó hó, kó gbóná dáadáa, ẹ yọ ẹ̀dùn àrá yìí kúrò ńbẹ̀. Ẹ fomi yìí po tíì fún ẹni ó mu. Màámi, ẹ̀yin náà lè máa lò ó. Bàbá, ẹ̀yin náà lè máa lò ó. Bọ́dà akọ̀wé, ẹ̀yin náà lè máa lò ó. Ẹ̀dùn àárọ̀ ní pé báyà mùsùlùmí ni mí àbí Kìrìsìtẹ́nì, a lè lò ó dáadáa. Ìwòsàn leléyìí, kì í ṣẹbọ. Ọ̀nà kan ni ó. Kódà àáwá èkuru, àwọn bàbá wa wọ́n fi ṣe èkuru, wọ́n á fẹ̀dùn àrá ṣe àtepo pupa. Ẹ̀dùn àrá yìí lèèyàn máa fi kó èkuru yìí jẹ ńgbà bá gbé kaná tó epo gbóná mọ́ dáadáa, àmọ́ èkó jẹ. Ọ̀dà ẹni tó wá wà nílùú ibi tí ò ti ní rèkuru ńkọ́, bó ló ṣe lè lò ó? Ẹ lè gbá epo kẹjú ẹ̀dùn àrá sínú ẹ̀, képo yìí ó gbóná, kó gbóná, kó gbóná, àbá ti gbóná gbóná gbóná, ẹ sọ̀ ọ́ kalẹ̀. Epo yìí ẹ máa la, ẹ máa la, kódà á yọ epo yìí gan, á tún fi ṣe bẹ̀. Ìyàtọ̀ yóò sì dé, ìyàtọ̀ ó dé báyìí. Kódà tó wá gbọ́, tó bá ń lọ ibì kan, tó bá yá ibi tó ń lọ ìyá àyà rẹ̀ ń já lọ́hùn-ún, bí ẹdun àrá yìí sínú omi gbóná, kó gbóná dáadáa, dà á sínú omi tó fẹ́ fi wẹ̀, kó sì mú díẹ̀ ńbẹ̀. Ó dúpẹ́ fọlọ́run bọ́ bá dé. Gbogbo ọ̀tá tó bá lóun fẹ́ gbin níbi tó bá lọ, yóò máa rìn dímọ́lẹ̀ ni, kò ní lè lanu tó fi kú òǹbẹ̀. Àṣírí leléyìí, kì í sóògùn. Ẹnìkan ọ̀ràn ọlọ́fọ̀pa ọ̀rọ̀ fọ̀kọ́ leléyìí. Bó látún wá sí lò fún ọ̀nà ṣẹ́gun. Gbogbo àwọn bàbá wa tó fi ayé wọn jáwé òótọ́, gbogbo ẹ̀yin bàbá wa tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn wá gbò òtítọ́, mo kì í yín o. Ayé ò ní kọ̀dé àìmọ̀ ṣe dà yín. Ewé ò ní gbòdì mọ́ yín lọ́wọ́. Àṣírí jíjẹ́ tẹ́lẹ́dùn àfíìsì kò ní yọ ọ́ kúò. Ẹ̀yin ọkùnrin tọ́tọ́kùnrin ni mò ń ké sí. Èyíkéyìí odidi ejò ẹ lọ wá tó pé, ejò tó pé, odidi ejò tó pé. Ewé làbẹ́làbẹ́. Kí ni mo wí? Ewé làbẹ́làbẹ́. Kò lè kọ́ mi o, gbogbo ayé lọ́mọ pé ewé làbẹ́làbẹ́ ní jẹ́ o. Ewé oríjì, àbá jẹ́ tútù, ìbá jẹ́ gbígbẹ, ewé oríjì. Tó bá gún gbogbo ẹ̀ pọ̀, ọṣẹ tó bá wù ọ́ ló lè fi kó. Ọ wàá fi ẹ̀dùn àrá, ó fi tẹ́lẹ̀ inú ibi ọba fẹ́ kó sí. Ọ wàá kó ọṣẹ ilé lórí, máa wẹ̀ ìyá mi. Ìní sọ pé bákan, lílò tó ń lò fúnra ara rẹ lọ́wọ́ máa fẹnu ara rẹ sọ pé a mo rí ìyanu Ọlọ́run. O ò pórí ẹnìkan láì dáa. O ò pé ọmọ dáa fẹ́nìkan, ṣùgbọ́n ní ọba tí ní tiẹ̀ báwo à yóò máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Àṣírí leléyìí, dán wò ó fún mi lábọ́. Ejò tí wọ́n ti gérí rẹ̀ kọ́ ni mo wí o, kìí ṣèyí wọ́n ti gáṣẹ, odidi ejò tó pé wọn là á fi ṣe é. Kò yẹ kí n fi ṣẹ́ yìí sílẹ̀, ṣùgbọ́n àlọ́ oníméjì ọlọ́ọ̀fẹ́ ọ̀kan wọn náà ní rí gbà lọ́wọ́ onímárùn dán wò. Àṣekèsè péjú ọmọ alẹ́ yẹn péjọ kankan ò ní lé ọ káàkiri, sáà lè lejò gbígbẹ alẹ́ lò ó. Ẹni tí ó bá wá sí níbi tí ó ti rí gbogbo àwọn èròjà yìí ń kọ́, ọ̀kan tó ní ẹ̀dùn ara yìí nìkan. Ọlọ́ tí ó kúnná lọ́mú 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 pẹ̀lú èpo ọ̀bọ̀ àti igi ńlá lásán ọ̀tán. Igi ńlá, èpo ọ̀bọ̀, odidi ẹ̀dùn ara lọ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, fi ọṣẹ kó máa fi wẹ̀. Ẹni tí ẹ bá lomi gbóná ńkọ́, torí omi gbígbóná wà ní omi tó máa fi wẹ̀, Ó gbé omi gbóná kaná, ó wá dà sínú omi tútù lọ́ọ́ máa débi pé ó máa fíìlì ẹ̀ lára tó bá ń wẹ̀. Ẹni tí àwọn ìdílé tí èèbá lomi gbígbóná ńkọ́, báwo ló ṣe lò bó ṣe lò ó nì? Ó gbé omi gbígbóná ìkaná yóò hó. Ọ wàá mú omi yìí, ọ dà sínú omi tútù, fi sílẹ̀ ńbẹ̀, fi sílẹ̀ ńbẹ̀ kó fi tutù. Tómi yìí bá ti tutù láàrin bíi wákàtí kan sí 2, kó fomi yìí wẹ̀. Iṣẹ́ títa alákọ̀ọ́kọ́ ò ṣe, òun ní tẹ́lẹ̀kejì náà ò ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá lò yọ bá yín lára mu. Gbogbo ẹ̀yin tẹ́ bá lò yọ bá yín lára mu. Àṣírí díẹ̀ tá a mú wá láti ẹ̀dọ̀ àrá nì. Àṣírí díẹ̀ tá a mú wá láti pàṣẹ ẹ̀dọ̀ àrá nì. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń bẹ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, mo kí yín o. Àwọn àgbà ọ̀jọ̀gbọ́n tí wọ́n fọgbọ́n ọdún yìí náà tàwa náà lọ́rẹ, lóòótọ́ wọ́n ti wà nípò tọ́ báyìí, Ọlọ́run bá wa foríjì wọ́n o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa? 08089038658, 08089038658. Káfí kóòdù sí torí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, +234 8038658. Lẹ́ẹ̀kan sí, +234 80 80 890 38658. Nọ́mbà kejì, 08032983298. Káfí kóòdù sí, +234 8032983298. Ayé wa kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún wa. A kì í bá àwọn ẹ̀fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ìrìn àjò yín. Ọlọ́run lọ́ba alámọ̀tán. Ẹ fọ̀rọ̀ lọ̀ wá, tá a bá nímọ̀ pa rẹ̀ á sọ fún yín. Afẹ́fẹ́ tọ́jú àrùn ara ọlọ́jọ́ pípẹ́. A kì í fi àrùn pamọ́ lábẹ́ aṣọ. Èyí tẹ́ ẹ bá fi hàn wá tágbára ewé bá ká, á sọ fún yín. Tí ẹ bá ti sọ̀rọ̀ ewé àtegbò, ọwọ́ kan láti tẹ̀ yín síwájú pé olóyìnbó leléyìí. Ẹ darapọ̀ mọ́ wa o. Wọ èèyàn mi tí prógámù yìí bá tẹ̀ ọ́ lọ́wọ́, dákun má dé mọ́lẹ̀, ṣè má dìlítì ẹ̀. Ìwọ náà há fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n jàǹfààní bẹ́ẹ̀. Á dára fún wa, kò ní dàálẹ̀ lọ́wọ́ wa lágbára Elédùà. A kì í bá àwọn ọbẹ̀ bá darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, ẹgbẹ́ o, òfin wà o. Ẹ má post sticker o, àwòrán bèbí ẹ má sẹ́ndì ẹ o. Ẹ má sẹ́ndì fídíò o. Àì gba fídíò kankan láti ibì kan yàtọ̀ sí fídíò ètò tá a bá ń ṣe níbí. Àwọn èèyàn pọ̀ lọ́dọ̀ wa tí wọ́n ń ṣètò. Àwọn oníwàásí ń bẹ ńlànà Kìrìsìtẹ́nì, àwọn ńlànà wàásí ń bẹ ńlànà tàfáà. Oríṣiríṣi àwọn èèyàn ló wà ń bẹ. Ibùdó ọgbọ́n ni tá à ń bu ọgbọ́n mu. Tó bá ti débẹ̀ kó farabalẹ̀, ìwọ náà farabalẹ̀ kan máa wò báwọn èèyàn ti ń ṣe. Ǹjẹ́ ẹ gbọ́ báyìí? Ọlọ́run tiwa ni ó ṣe, má ṣe tọ̀tá wa o. Gbogbo ọ̀nà tọ́ta bá gbà lórí wa, wọ́n ní òfò lómi ẹ̀fọ́ ṣe. Oṣù olóní ń porí wa níbi òfò lómi ẹ̀fọ́ ṣe. Àjẹ́ ẹlẹ́ni ń porí ẹnu kọ̀ọ̀kan wa níbi òfò lómi ẹ̀fọ́ ṣe. Àní ní kàsáyé o. Gbogbo ẹ̀yin obìnrin àní ní kàsáyé torí pé ọlọ́pàá ràǹgàgà kì í dúró lóhùn nìkan o, takọtabo ní rìn. O ò ní wáyé aláìlọ́kọ. Alẹ́ ọlọ́pàá ràǹgàgà kì í dúró lóhùn nìkan. Taya tọkọ ni wọ́n jọ rìn. Ìwọ ọkùnrin ò ní gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀fẹ́ yàwó tiẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń wojú Olúwa, ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kọ́ yá gan o. Ọmọ tuntun nílé aládìní o. Ọlẹ̀ ayọ̀ sọnù yín. Ẹ má wàá fọ Ọlọ́run lẹ̀. Ọlọ́run ni ẹ sáde. Ẹ máa bẹ̀ẹ́. Àìyọ̀lẹ̀ ẹ máa bẹ̀ẹ́. Ọkọ rẹ bá lágídí, ìwọ jáládùá, àdúrà yẹn ó gbà. Ẹ pàdé mi ní Sẹ̀mẹ́pọ́jí. Tẹ́ bá ti dé Sẹ̀mẹ́pọ́jí, Kàlífọ́ọ̀rì bìtì ń bí mẹ́rí Sẹ̀mẹ́pọ́jí, ẹ rìn síwájú níbi kàlífọ́ọ̀rì bìtì. Ẹ rìn síwájú kẹ́ bèrè Mosque Ya Salam. Mosque Ya Salam tẹ́ bèrè yìí, mọ́sálásí náà mọ́sálásí ńlá ni. Ẹ gba wájú mọ́sálásí yìí kẹ́ máa rìn lọ. Ẹsẹ̀ rìn lọ, ẹ rí yànnà kan ní apá òsì. Tẹ́ bá ti kó mọ́sálásí ìjà tó tẹ rìn síwájú, Ìyànà tẹ́rí lápá òsì, ẹ sá máa tọ̀ ọ́ bọ̀ wá sísàlẹ̀ straight. Ẹ rí ilé ńlá kan tó kọjú da oko òrèké, ibẹ̀ ẹ ti bá àwọn èèyàn rẹpẹtẹ. Èmi ọmọ yín náà ni. Èmi ọmọ yín náà ni. Àdúrà yín ó gbà. Àdúrà yín ó gbà. Wọ́n máa ń wá bẹ̀ ní bóyá bí ọ̀sẹ̀ méjì méjì. À máa wá bẹ̀. Àdúrà yín ó gbà o. Á dára fún wa, kò ní dàálẹ̀ lọ́wọ́ wa o. Ire o, ire kàbìtì.
Olú ilé, àwọn olú òde, ọjọ́ ìkúlẹ̀ kò ní ṣòro. Oníṣòwò arẹ́rẹ́dẹ́, lọ́dún yìí ó àgbà àtọwọ́ tó sùn. Lọ́dún yìí ó ìlú wa lójú, àtùwá lára, àwọn ọba, adé apẹ́ lórí, òṣùpá apẹ́ lọ́rùn, bàbá apẹ́ lẹ́sẹ̀, àìlọ́nà ètùtù. Wíwá olóko, wíwá olóko, ìyípadà ẹ̀jẹ̀ ìdáyé pẹ́pẹ́. Àìlá ìgbóbi òjè orí adé òmò òbí ṣùkò. Òdùdúwà lè tọ́wà lọ, ó ti tọ́wà bọ̀, èké ìmọ̀mọ́ nígbà. Lọ́rọ́ ní lékè omi, omi èsì bàtà lé lékè odò, ọ̀tá mi ẹ̀wẹ̀ tó. Àbòjú ilé, àbòjú òde, ọjọ́ ìkúlẹ̀ kò ní ṣòro. Oníṣòwò arẹ́rẹ́dẹ́, lọ́dún tí ó àgbà àtọwọ́ kò sùn. Lọ́dún tí ó